Justice for Mohbad has become a tug of war. This is called war. Some people might call it distraction. Some people might call it confession. Some people might call it expose. Whatever you want to call it. The thing is this: what you are about to hear, what we have gotten into, what you're about to see will shock you. It will shock you. So back then we used to have a handful of people who were for justice for Mohbad. They were pro justice for Mohbad. They will curse, they will attack one's family. They will do everything. They will curse and swear. There is nothing they were not ready to do on justice for Mohbad. There is nothing, I repeat, nothing that they were not ready to do. But all of a sudden, somehow it seems these same people who did all of this, somehow something happened. Now, Mohbad's father recently announced that he's going to mark the birthday of three of his children, one for Mohbad and two other children. He said he's going to do something. So he gathered his church members. They did some singing and some other things that happened. But it seems certain people believe that Mohbad's father does not want justice. He's simply cashing out. He's simply taking advantage of the goodwill of people, trying to elongate justice for Mohbad, refusing and rejecting to do and accept and agree to things that will get justice for Mohbad quickly. Now, some of you might wonder and you might ask, how is that possible? How can that be possible that a man who lost his son will not want justice? To what end? Well, if you have been subscribed to this platform, you must have heard countless, countless updates. But I will tell you this. Well, Mohbad's father was forced to come out to talk, to address the public on concerns. First, they said, we will not continue to rely on your decision because you have proven to be someone who lacks precise, sensible decision. It played out from the beginning of when your son passed away till the moment he got buried. If not for the public, we will not be where we are today. So we are not interested in you telling us that there is a lawyer in the UK who cannot be on ground in Nigeria and that God sent such person into your life. You cannot advise us that you want to keep someone who is not functioning. If we are to get this justice and our donation is to go into the right channel, you have to listen and accept that you cannot command this. You cannot officiate it. You cannot be in charge. There are people who are saying that there should be a public lawyer, there should be another lawyer that will do a check and balance, press and push to get justice for Mohbad. I don't know what your own thoughts are as regards this matter, because right now, what you're about to hear, your ears will be full. Your ears will be full. In fact, the talk is that Karimo is possibly in that CCTV video that Yomi Fabiyi claimed that Adura slash Damola were about to release to him. Is that the reason why she infiltrated herself, inserted herself? People have asked, show us the date you arrived in Nigeria so that we can match all of these things up. Ladies and gentlemen, like and share. Let's get right into it.
Ẹ má wọ ṣòkòtò mọ́, ẹ kúkú máa rìn òwò ká mọ̀ pé ẹ ṣe blue film. Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run. Ìyẹn náà á parọ́ fọ́kọ ẹ̀ nílé, á sọ fọ́kọ ẹ̀, á lóun fẹ́ lọ camp olójú ọ̀pọ̀lọ́, á lóun fẹ́ lọ camp. Wọ́n wá ó wá lọ camp pẹ̀lú jíyọ̀bà. Tiẹ̀ ti yẹ̀, màmá, tiyín ti yẹ̀ odidi. Tí bá tún rí ìró nídìí yín, tẹ́ ẹ̀ bá wá sí ọ̀dọ̀ àǹtí mi kẹ́ ẹ wá ra bomb shot wò omi radiator ni màá ní kó pa yín dànù, torí bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ gbọ́dọ̀ róró wá sí online mọ́. Olóṣó àgbà nìyí, olóṣó ni yín, olóṣó ti yín gan ju ó ju ti àwọn ọ̀dọ́ ìgbà yìí lọ. Olóṣó ni yín. Mélòó lẹ fi yàtọ̀ sí? Mélòó lẹ fi yàtọ̀ sí Abọ́sẹ̀dé? Ẹ wá gbé ọyàn 1983, ẹ wá dàdí ẹ̀yìn Geobad, ẹ wá sọ pé ẹ̀ ń guide Geobad, pé ẹ fẹ́ kí Abọ́sẹ̀dé gbóògùn lọ́ba. Ọyàn tó ti finish.
God protection, kí ló dé? God protection, kí ló dé?
Ó rí mọ́mọ́ yẹn, mọ́mọ́ yẹn máa gbé ọyàn 1976, ó máa fi guide Geobad, ó máa lóun guide Geobad pé torí mọ́mí ẹ̀yìn Abọ́sẹ̀dé ó gbé pé ó gbóògùn wá sí kóòtù. Àṣé olóṣó ni yín. Mi ò tètè mọ̀ pé pópó ni yín. Ẹ wá máa sọ fún kinní pé ẹnu yín náà láti gbọ́ pé Geobad kò ṣe ní jẹ Geobad. Gbogbo sound tó yẹ kẹ́ gbé fọkàn yín pátá lẹ́tí lọ lò fún Geobad. House house kò dẹ́ ṣe pé ẹ lóhùn tó dáa náà. Ẹ̀yin gangan lẹ bí ọ̀pọ̀lọ́ tó rójú yín jọ ọ̀pọ̀lọ́ àdúgbò. Kó má wá sí wòlíì kankan tó jẹ́ pé ó wá nítumọ̀, kó má tiẹ̀ wá sí èèyàn Ọlọ́run mọ́. Ẹ wá gbádùn mọ́. Ṣé bí àwọn Timothy ṣe ṣe justice wọn lélẹ́yìí? Ta ló fìdí ṣe giveaway? Bàbá Alọ́ba wa ń ṣe, ó wá ń fi okó ṣe Father Kérésì. Gbogbo ẹgbẹ́ bàbá Alọ́ba ń pín chicken níjọ́ ọdún. Okó ni Mr Alọ́ba fi ṣe kérésì fún gbogbo ènìyàn. Ẹ ti dún àwọn àti bọ́tọ̀ ọmọge, àwọn àgbàlagbà mi gan, wọ́n sì tún wà nínú justice yìí gan, tán tún fẹ́ dó oko yín. Kí ló dé? Kí lẹ lò? Ṣé orúkọ oko yín ni Oyin Mọ́mọ́ládùn Ọ̀sán ni? Ṣé orúkọ yín náà ń pè ní Oyin Mọ́mọ́ládùn Ọ̀sán ni? Ẹ kódà o, ìwà burúkú lẹ̀ ń wù. Tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ ẹ̀ bá réèyàn sọ fún yín. Àwítẹ́ ẹ lọ ń ṣe naming
You finish the man.
ẹ ń ṣe naming ceremony, ẹlẹ́ ń ṣe birthday. Àwọn ọmọ tẹ́ ń ṣe birthday fún dà, àwọn olórí burúkú má ṣàǹfààní kan. Wọ́n á dẹ̀ tó sọ pé ó ṣe ó ń ronú ni, ó fi ń pàrònú rẹ́ ni, ó fi ń pàrònú rẹ́ ni, ó ń ronú ni, wọ́n fi ń pàrònú rẹ́ ni. Òun ló jẹ́ kán jáde tán lọ ń kọrin, including ẹni tó wà bẹ́ẹ̀ ńgbà tán yín ọmọ yín lọ́rùn sínú casket, ẹni tó wà bẹ́ẹ̀ ńgbà tán yín Mohbad lọ́rùn. Ẹ̀yin àti ẹ̀wájú wọn ṣe pàṣípààrọ̀ aṣọ. Definitely ẹ̀ ṣe pàṣípààrọ̀ ògùn àwọn ọmọ mẹ́ta tẹ́ ẹ bí nìyẹn. Iṣẹ́ kérúbù tó tó láyè yìí ò tú lórí stage. Ẹ wá ń pàtàn bẹ́ẹ̀ ṣe lo condom, ẹ̀ ń pàtàn bẹ́ẹ̀ ṣe lo condom. Ṣé fẹ́ wá sọ fún wa wípé kì í ṣe ẹ̀yin lẹ bí mò ní pé ká má wulẹ̀ sọ̀rọ̀ nípa DNA mọ́, àbí kí ni ìtumọ̀ torítorí ẹni ìtọ̀tẹ́ wá sọ? Ẹ wá talking àwítán tẹ́ ẹ bá kó sínú chat, ẹ talking. A mọ̀ pé talkiness yín fún àwọn olójú ọ̀pọ̀lọ́ ni. Àwa ìyẹn náà ti máa láì tèpa for that old mama to lie on her husband, for his husband àbí her husband. Ẹ lọ fún òyìnbó tóògùn máa pò òyìnbó fún irú màmá yẹn kó lọ máa parọ́ fún ọkọ ẹ̀ nínú ilé pé òun lọ sí camp. Ah, màmá tiyín ti yẹ̀ bí pátá àgàgú. Ẹ lè rọrùn wọ̀ mọ́. Tí n bá tún rí Báìbù lọ́wọ́ yín, àbí mo rí yín kẹ́ ẹ ṣe wàásù, ẹ wá ra bomb. Àǹtí Àbíkẹ́, ẹ jọ, ayé yín ò ní bàjẹ́. Ẹ bá mi ta bomb shot fún ìyá yẹn, máa fún yín lówó. Ìyá yẹn nídìí bomb shot, ó nídìí ẹ̀. Wèrè ìyá, ìyá tó jẹ́ pé nígbà tọkọ ẹ̀ ń doṣe ló gbẹ, ó dẹ̀ dó Jíóbàdì, gbogbo ẹ̀ dẹ̀ fi pọ́ǹpì. Ìyá á máa dóko Jíóbàdì bí kì í má sanra.
Gbogbo ẹ̀ plum wa ni.
Ó máa jáde nítorí okó Èkìtì nínà kò ń gbẹ̀yìn wà á dóko Èkìtì wọ́n ní sanra.
Ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní Plum ayélujára penetrate ní ẹ̀yin náà penetrate ọ̀rọ̀ yẹn wá.
Ló ń pariwo, ló ń pariwo, ló ń pariwo Geobad onítèmi, onítèmi, ọkọ ọlọ́kọ, a whole evangelist for that matter. Shame on you. Mo mọ̀ pé bàbá Geobad gan máa de ojú wọn gbà tán ṣe tóòtó ẹni ìgbà tán jẹṣẹ́ ayé yẹn ṣe náà máa faṣọ bojú torójú yìí yẹn tóbi. Kí ló dé, ẹ̀yin olójú ràngàndàn, ẹ̀yin náà tún jẹṣẹ́ níta? Kò wá sọmọdé mọ́, kò ságbà mọ́, gbogbo yín, gbogbo yín pátápátá kò yọrí sí rere látọ̀dọ̀ yín. Àwa sọ pé I need the public lawyer, ẹ wá ní pé rárá. Ẹ tó bẹ́ẹ̀, wàláì, ẹ tó bẹ́ẹ̀. Ẹ ń ṣeré àdúgbò or else ẹ lọ gbé kùkùté èṣù tẹ́ ẹ gbé wá, tẹ́ ẹ wá fi represent àbúrò yín. Ṣé bẹ́ẹ̀ ni wá yín náà ò dáa tó nílùú ni? Kó má tiẹ̀ sí ẹbí yín kankan kó jáde sí yín fún justice, kó má tiẹ̀ sí ara yín kankan kó jáde fún yín fún justice. Ọlọ́run ló mọ̀ wà burúkú tẹ̀ ń wù nínú ilé. Mo sọ náà, Madam Tani, mo àwọn tó bá ti rí, àwọn tó bá rí analysis mi láti jẹta sí jẹrin, mo ń pariwo pé wọ́n ní 4M wọnú àkáǹtì bàbá yẹn. Èmi ò mọ̀ pé ìyá Lọ́ládé abájọ ni ìyá Mohbad ti fẹ́ fi èpè bá tiẹ̀ jẹ́. Ìyá Mohbad máa ṣépè ẹ lọ mí mọ́. Èmi ò mọ̀ pé ìyá Lọ́ládé ń jẹṣẹ́ pọ́nrán ọkọ ẹ̀. Kò sẹ́ni tá a ṣe, ó máa ṣépè kú ni. Àwa náà rí ẹ ńgbà tó ń gbé pọnpọ́n, a rí ẹ bó o ṣe gbẹ̀. Iṣẹ́ tó ń fún ẹ láradá, tó ń fún ẹ ní tàbíyín, ìyá Lọ́ládé wá fẹ́ gbà á lọ́wọ́ ẹ.
Wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ o. Ìyá Mohbad, jẹ́ kó tètè mọ irú ẹ̀pẹ̀ tí wàá jẹ́. Olójú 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 ńlá kan náà wà nù wọn, òun náà ń jẹṣẹ́ ọkọ ẹ̀. Èyí justice kò sí anything. Àti wá wọ ọdún tuntun, bàbá wa lọ ń pòwe fún wa pé bá mi na ọmọ mi. Accountability lánìkan ṣe. Wọ́n sọ orúkọ ara wọn di ẹni ìtàn, wọ́n wá ń pàtàn bó ṣe bímọ láì ṣe pé ẹbí bẹ̀ta lọ́jọ́ kan náà. Èèyàn gan tó jẹ́ pé the same day, the same month, the same week gan náà bíra gan, wọn kóra wọn síta bí ọmọ ọjọ́ 8 léṣù pé kẹ́ wá ṣe accountability. Àbá máa wí tán táwọn olórí kò mú lọ, àwọn olórí gbígbẹ tán bá máa wá sọ̀rọ̀ bẹ́ẹ̀, wá gbọ́ èló lowó ẹ̀ tó wà ń bẹ̀. At least owó mi tó wà ń bẹ̀, iṣẹ́ ni mo ṣe, mi ìdókó kí n tó fi síbẹ̀. Mi ì ṣe mọ̀mọ́ Rich Grace, mo ṣiṣẹ́ ni, iṣẹ́ ṣàgálà ni mo ṣe kí n tó fi síbẹ̀. Iṣẹ́ ẹrú ni mo ṣe kí n tó fowó yẹn síbi bẹ̀. Wọ́n wá fún wa ní anything, àwa bẹ̀rẹ̀ sí ní waste card, a bẹ̀rẹ̀ sí ní waste gbogbo kan tá à ń lò. Èmi ò wá lè lọlé ọdún kan àtoṣù 8. Orí case Mohbad ni mo ti bẹ̀rẹ̀ gbèsè, orí ẹ̀ náà ni mo parí gbèsè sí, orí ẹ̀ náà ni mo tún tún sanwó, orí ẹ̀ náà ni mo kí ló dé? Wọ́n ṣépè fún yín ní gbogbo yín pátá, àtẹ̀yìn tẹ̀ ń ṣáìdì bàbá. Ẹ wò ó, for your information, ẹ̀yin public, let me tell you something. Tán bá ti jáde pé kẹ́ ẹ dáwó, if you like, ẹ dá, and if you like, kẹ́ ẹ má dá. Whatever they want to do now, ẹ jẹ́ kán mú kán fọwọ́ di lọ́ọ̀yà wọn mú. And you public should have your own lawyer, because ẹ lè ráyè rí ẹni táwa máa sọ nǹkan fún, táwa máa jí sí yín.
Tá a máa gbé wa débẹ̀, tá a máa wa.
Ẹ lè ráyè rí ẹni tá máa gbé yín débẹ̀, pé ńgbà táwọn olórí burúkú yẹn bá ti fẹ́ parọ́, àwa wọ́n á gbé yín débẹ̀. Bó ṣe ń ṣe justice nìyẹn. Ṣèbí Alọ́ba mọ Ṣèbí Alọ́ba mọ, wọ́n mọ date tọmọ wọn kú, wọ́n mọ time tọmọ wọn kú.
Disclaimer, disclaimer.
Why is it deceiving the public? Why? Berekete told Aloba that he's going to spend everything, that he will not collect any damn from Aloba. Aloba left the place just because he wanted to collect public money. Why tí owó public ṣe wọ̀ yín lọ́rùn? Ẹ lọ bèrè lọ́wọ́ alámàlà, ẹ lọ bèrè lọ́wọ́ alámàlà, owó public pé ṣé ó jèrè ẹ̀?
Kò lè jèrè.
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń gbowó public. And let me tell you, for you Grace, to come to the public, to come alive for the public that you have an accident.
Owó kókú lọ kárùn lọ. Owó kókú lọ kárùn lọ. Kò lè rí fi ṣe nǹkan rí.
They donate 10 million for you. Oh, they wá last accident. Sórí bí ògo ti ń jẹ́ tọ́lọ́run, sórí accident yẹn, àsàrà ìlú tó ń pín accident yẹn, ó máa pín kàn ẹ́ nínú ọdún yìí, because ó gba owó yẹn, ó ní owó accident ni.
Àmín Jésù.
Ah, ẹ wò ìtẹ̀wé yẹn àárọ̀ tí rọ̀ máa bí amọ̀ ṣépè.
And you must have the accident. It's by force.
Àmín Jésù.
It's by force. O gbọ́dọ̀ ní accident yẹn.
Ó ti ní.
Ìwọ wo lè burúkú yìí? Ṣé mo lè
Our prophet have spoken. Ó ti ní.
No wonder.
Wòlíì wa ti sọ̀rọ̀.
Mo wo gbogbo ẹsẹ̀ òun náà, ṣé ló dẹ́sẹ̀ délẹ̀. You are the first man tí mo kọ́kọ́ rí ẹlẹ́sẹ̀ òsì nílé ayé mi. Mi rẹ́ ẹlẹ́sẹ̀ òsì bíi ti Gùrẹ́sì rí. Ó dẹ̀ wọ justice, ìbànújẹ́ dẹ̀ wọnú ayé justice lọ. Ó dẹ̀ wọnú justice every Ọlọ́run ló mọ̀ bí ilé ẹ ṣe máa rí. Orí yín bá ti ń dán bí eléyìí, ẹni burúkú ni yín. Ẹ bá ti rí wọn, wọn ò ní wú irú ẹyọ kan, èṣù gidi ni wọ́n. Mo wú ẹsẹ̀ wọn, wọ́n wá sọ fún mi pé, "I know you really mean me. I know you really mean me." Kí ni mo fẹ́ mìn nínú olórí gbígbá? À ń jà fún justice for Mohbad, òun gbogbo justice, ó bà justice jẹ́. Wá ní, "I know you mean me. I know you mean me." Ó máa ní accident yẹn o, because that 10 million Ògún lákàyè máa gbà lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Àdàbí tó bá ti parọ́ mọ́ Ògún pé Ògún pa ẹ́ wọ coma, but tó bá ti jẹ́ pé Ògún ò pa ẹ́ wọ coma, tó parọ́ mọ́ Ògún, bọ̀dá Ògún ò, bọ̀dá Ògún, má dá ẹ̀mí Gùrẹ́sì sí, má jẹ́ kó kú o, ṣùgbọ́n jẹ́ ó wà lórí wíṣì ẹ̀.
Àmín Jésù.
Bọ̀dá Ògún máa visit ẹ lọ́dún yìí.
Bọ̀dá.
Àmín Jésù.
Bọ̀dá Ògún gbọ́dọ̀ wọlé tọ̀, torí pé kí ni? Ó parọ́ mọ́ bọ̀dá Ògún. Nǹkan tí bọ̀dá Ògún ládé ò ṣe, Gùrẹ́sì dẹ̀ parọ́ mọ́ bọ̀dá yẹn.
Jésù. Àmín Jésù.
Ọdún Ògùn.
Ògún. Bọ̀dá
How dare you?
Ògún làbúrò.
How dare you? How dare you? But tí bọ̀dá Ògún ládé ò bá ti pa ẹ́ wọ coma, tó lè parọ́ mọ́ bọ̀dá Ògún, ẹ̀gọ́ Ògún á wọlé tọ̀ ẹ́, ó lè escape ẹ̀.
Àmín Jésù.
I swear to my living God.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ, 30 million Wọ́n wá ń pariwo "Say no to ẹ." Ṣẹ́ ti gbọ́? Ṣẹ́ ti wọ́n wá jáde síta, wọ́n wá wò fẹ́fẹ́fẹ́fẹ́ bí olè inú rèké, wọ́n wá wò fẹ́fẹ́fẹ́fẹ́ bí olè inú Ìbàdàn. Ẹ gbọ́, ẹ̀hẹ́, ṣe bí mo ti sọ, ṣe bí mo ti sọ, bọ́dá Ayọ̀, ẹ̀yin dẹ̀ ni o, ẹ̀yin dẹ̀ ni o. Wọ́n wá ń gbọ̀n bí ewé dógídógí. Ẹ̀yin dẹ̀ ni o, ẹ̀yin dẹ̀ kíní kan, ẹ̀yin, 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 olè ní gbogbo yín.
Lọ́mú wá Lọ́mú wá lé téńté, ọmú lé téńté, èyí wá ṣe ṣabala.
Olè ní gbogbo yín. Ẹ lè drag Ẹ lè drag PS, ẹ lè drag Gùrẹ́sì, ẹ lè drag Múyìwá, olè níyín.
Bẹ́ẹ̀ni, wọn lè Drag Múyìwá, wọn lè drag Gùrẹ́sì.
Olè. Olè níyín.
Àwọn olórí
Ẹ lè drag Alifa, ẹ lè drag Gùrẹ́sì. Ta ni Gùrẹ́sì? Ta ni Gùrẹ́sì? Gùrẹ́sì tó lọ sí Àbújá láti lọ gbé òbò fún bàbá Àlọ́ba pé kó dó. What is Gùrẹ́sì? Gùrẹ́sì is a man that dash bàbá òbò when bàbá want to go and meet his aláàánú. Gùrẹ́sì spoil bàbá in front of his aláàánú. Man yẹn ní òun ò ní gba one kọ́bọ̀ lọ́wọ́ wọn, one kọ́bọ̀. Man yẹn ló máa fi lọ́ọ̀yà lẹ̀, ó ló máa fi dókítà lẹ̀, ó ló máa fi ẹ̀yìn anything tó bá ti fẹ́ ṣe. Àwọn eléyìí wọ́n dẹ̀ mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ bà ayé gbogbo ẹ̀ jẹ́. Mr. Lọ́ba wá ń sán àmùrè pupa, wọ́n wá ń sán àmùrè pupa ságọ́, gbogbo àgọ́ wọn yẹn wá lọ kéré pẹ̀lú àgọ́ yín kékeré yẹn lẹ́tún sì fi ń ṣe kéré wàwà. Ọlọ́mọ ẹ̀kẹ́ ẹ̀kan, ọlọ́mọ ẹ̀kẹ́ ẹ̀dá lágọ́, ọlọ́mọ ẹ̀kẹ́ àgọ́ yín bù. Ẹ rí pé ẹ̀ sanra mọ́.
Bàbá kọfẹ, bàbá kọfẹ lẹ́ni o, ẹni bàbá yìí o.
Ẹ rí pé ẹ̀ sanra mọ́, ẹ rí pé Alọ́ba ò sanra mọ́. Ẹ lọ́wọ́ gbàtà lọ́ba mì ní case gangan sí irú ìdá ẹ. Ẹ ti lo gbogbo energy sórí òbò ẹ̀yin kan ni. Kí ló ṣe yín? Ṣé málà oko málà ló wà lábẹ́ yín ni? Abáwí tán bẹ̀yẹn kan fi àkókò mo kú ti fún ẹ content, wàá lè ráyè bú mi dáadáa. Orí ẹ̀ òkùnkùn péǹtì ẹ̀ ń bẹ́ sáìdì ní ẹ̀mí kan ní dá ẹ lóhùn, mi tẹ̀ ní dá ẹ lóhùn, torí mo mọ̀ pé o ti gbowó, wọ́n ti bá ẹ mú ọmọ tiẹ̀ wọlé. Mi ò ní dá ẹ lóhùn. Now wọ́n wá ń sọ̀rọ̀ nípa kámẹ́rà pé kán lọ wo kámẹ́rà, wọ́n join hand pẹ̀lú Yomi. Definitely that lady wanted to know, maybe she was appear in that camera. Definitely ó fẹ́ wò bíi pé ibi tóun ti pe àdúrà àbí kẹ́ ibi tóun ti threatening àdúrà, bóyá òun ṣòun bẹ̀. Ẹ wo, ẹ fẹ́ ẹ kọ̀, ẹni torí ẹ̀ bá máa burú ló máa burú. Mohbad máa gba justice. Ẹ fẹ́, ó ti yé yín, ẹ kọ̀, ẹni torí ẹ̀ bá ti máa burú, ẹ ò ló máa burú. Ìmọ́lẹ̀ máa gba justice. Ẹ lọ kọ date ní sílẹ̀ tí ò dẹ̀ pẹ́ mọ́. We need public lawyer, Mr. Aloba, because you and your brother Muyiwa, you fraud the whole public and wọ́n dẹ̀ ti foríjì yín. So we need public lawyer to continue our case. Thank you. Mummy, ẹ jẹ́ mọ̀ mú padà sẹ́nu lẹ́nu tí mo sọ ni pé kán tẹ̀sí lọ fowó yẹn gba sáà ni wọn. Ẹ tẹ̀ra stand káwa ká gba public lawyer tiwa and we should move after case. Àmọ́ what next? Ṣòkòtò péńpé ìsèníkà ọlọ́mọ ẹ̀kẹ́ bára yín bí tẹ́ ẹ fẹ́.
Well, the accusation here is that Mohbad's father mismanaged, defrauded the public, that he took certain amount of money from J4M, which some of these things I have not seen evidences of it, but some of them claim we've seen evidences of it. We are close to that person, and that person has been covering up for him. A lot of talks here and there that are not really clear. It is the same thing that happened to Yomi Fabiyi. Same that happened to Yomi Fabiyi. You see, when they talk about donation, donation, that's the problem with a lot of people. That's the problem with so many people. They don't understand this thing. So they said we need money. We will need about $30,000. We need about 30 million to put certain things in order. And people start to put money in. So at the end of the day, maybe they realized more than that. Maybe they did need 30 million, but they said, let's say it's 30 million so that people will donate. If we say 80 million, what if we have less? We need 20, let's say 30. So people will donate more. And we can take out of it, should there be any extra remaining, we will take out of that extra. Of course, if you say you need 20, so should there be any extra expenses, we'll take out of it and replenish the pocket or the pot again by reaching out to the public. Now, when Mohbad's father said he's going to engage the service or services, okay, let's say now, Sanshitu, the service of Sanshitu To reopen the inquest and also on DNA. What does that say? It means that the money that was maybe money that has been paid for a certain service on the DNA with the UK lawyer, of course, it's not going to return the money back. It's not going to return it. That money is gone. The public will have to donate again to SAN Shittu. So people said, no, we are not going to repeat and cancel, pass and win, fail and secure, secure and lose. We are not doing this anymore. Our money is for keeps. Our money is not for this shenanigans. We are not interested in this anymore. People got tired of it. Of course, if you are pressing and pushing for justice for 365 days, you've left everything, you have sacrificed so much. Money is not easy to come by. Even if you're a thief, you still have to go out there. You still have to do a lot of risky things. Money is not easy to come back. So people are beginning to feel uncomfortable about the whole thing. They are beginning to be conscious of money. This is not the first time that this kind of thing will happen. In fact, when the struggle to separate the separationist movement back then came up, it was the same thing that happened. Money issue came up. Money issue came up. And before you could say Jack Robinson, everything turned upside down. So it's the same thing here. Accountability is the issue. And if money is for a certain thing, that money must be used appropriately. Now, some people had asked, we want to know the name of the person that is conducting the private autopsy and all of that. And they said, sorry, we can't give that out because of the nature of this case, the sensitivity of it. Why? Because majority out there in pathologists, let me put it that way, refuse to take on this. Why? Because another pathologist had done what they did, and the other pathologists realized that government is involved or certain people are involved. So they don't want to be like, most of them, the jobs they get is from the government. So they don't want to be, to them, we cannot risk. We don't want to risk. We don't want to put our lives, we will not do that. So majority of them had refused. They didn't accept, they didn't agree to have it done. They didn't accept, they didn't agree to have it done. They rejected it. So this person, according to what we heard, took the job, and here we are. I don't know what your thoughts are as regards this matter. I don't know what you think. It's becoming a serious issue. And you heard how they are cursing on Mohbad's father and some other people around. And these are people who used to speak positively, speak, but somehow it's as if this chaos between all of them. But it's a good thing. I've always said it that this is a way or a means of purification. And it's also a way of people realizing where that people started something with you does not mean they will continue it with you till the end. It will get to a time some people will get tired, some people will not be interested anymore because of what they are benefiting, or and the benefits could come in different ways. Some people it's emotional benefits, some people it's material or financial benefits. Some people just felt like, okay, I think there are other pressing issues. So it depends. Everyone will do whatever anyone wants to do. Nobody can say that this justice for Mohbad did not take a toll on them. It took a huge, big toll on a lot of people. It's as simple as that. I don't know what you think of this matter. It's a serious issue. Drop your comments. See you in the next update.